Èyí ni iṣẹ́ tí Ẹniọlá Àjàó rán sí Bobrisky lọ́gbà ẹ̀wọ̀n. Òṣèrébìnrin ilé wa ní Ẹniọlá Àjàó tó ní sinimá Àjàkákù tí Idris Ọlánrewájú Òkúnnẹ́yẹ, ọkùnrin tí ó máa ń múra bíi obìnrin táwọn èèyàn mọ̀ sí Bobrisky, ṣe torí ẹ̀ dèrò ẹ̀wọ̀n báyìí ti ránṣẹ́ sí i ní ọgbà ẹ̀wọ̀n lẹ́yìn tí ìdájọ́ àti adájọ́ ti dá Bobrisky lẹ́bi tí wọ́n sì ti jù ú sí ẹ̀wọ̀n oṣù 6. Bí kò tilẹ̀ yọjú sí kóòtù lásìkò ìgbẹ́jọ́ náà, Ẹniọlá ti gba orí ayélujára lọ láti kọ ọ̀rọ̀ ìbánidárò àti ìmúlọ́kànlé ránṣẹ́ sí Bobrisky. Nínú ọ̀rọ̀ tó kọ síbẹ̀, ó ní: "Ẹ̀yin èèyàn mi, pẹ̀lú ọkàn tó wúwo ni mo fi ń kàn sí yín lónìí nípa ìròyìn tó bà mí lọ́kàn jẹ́ tó ní í ṣe pẹ̀lú Idris Okuneye táwọn èèyàn mọ̀ sí Bobrisky. Ohun tó bani lọ́kàn jẹ́ gidigidi ni bó ṣe di èrò ẹ̀wọ̀n látàrí pé ó wá kópa nínú bí a ṣe ń ṣe àfihàn sinimá Àjàkákù." Ó ní irú àkókò yìí ó jẹ́ àkókò tó yẹ kí òun bá a kẹ́dùn gidigidi, tó sì mú Bobrisky lọ́kàn lé pé kó faradà, àsìkò ìpọ́njú lásán ni, yóò tó kọjá láìpẹ́. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá tí ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.